Charles, this is 2010 Acura MDX. Ṣó ti rí? Registered ni o, èmi ni mo ní. O ti rí, with 22 rims, with 22 rims ní táyà ẹ̀. Then car tẹ̀ ń wò yìí, ó ní every garden thing. When I say every garden thing, ó ní leather ní inú ẹ̀. Àwọn kòkó wà tó máa ṣe tó bá dé, bí irú kíní yìí nìkan ó lè máa adjust because kò dáa bọ̀ tuntun tó ẹ̀ mo ti rà á, ó wà ń bẹ̀ tó máa change ẹ̀. Look at it, it's three row, three row seat ni. O lè mọ̀ pé mọ́tò tí mò ń lò lọ́wọ́ ni. You see, so this is the second row tí mo kó nǹkan sí mọ́tò mi ni, still working perfectly. Three row ní, leather seat, gbogbo nǹkan tó wà ń bẹ̀ automatic ni, everything. Ó ní cruise control, ó wà ń bẹ̀. Let me start the car. Ó ní cruise control, ó ní VCD, ó ní DVD. Rear yẹn rèé, ẹ ti rí. Let me show you for you. Mo gbọ́dọ̀ sọ gbogbo nǹkan tó ní. Mẹ̀sí mi ló lẹ̀lẹ̀ ló lẹ̀lẹ̀. Ṣó ti rí? Ó nìyí, everything ààrẹ automatic ni. Ó ní I just want to show you everything fún ẹni tó bá fẹ́ rà. Reverse camera ó nìyẹn, you can tell reverse camera nìyẹn. Open roof ni, open roof ni. Ó ní backup camera, ó ní DVD, ó ní VCR, ó ní Bluetooth. In short, kò sí nǹkan tẹ́ ń fẹ́ tí ò ní. Sí tẹ̀ tó bá fẹ́ kó máa gbóná, ọwọ́ kan ni. It's 2010 Acura MDX. For anybody tó bá ní interest, let me go round kí n ṣe fún ẹ gbogbo nǹkan ẹ̀. Automatic ni. Ó yá, gbéra ẹ kíní ẹ̀yìn ẹ̀. Aha, ó rèé, ó ti rí, ó ti rí, ẹ̀yìn ẹ̀ ló ṣe fún ara ẹ̀ yìí. So for anybody tó bá ní interest, 22 rim ló gbé o, léyìn ṣe normal rim o. Rim yìí lásán is $2,000. Rim ẹsẹ̀ yìí, ẹ ti rí tó wà ń bẹ̀ yìí. So everything ẹ̀ rèé, ó pé. Fún anybody tó bá ní interest, tó bá fẹ́, a máa clear fúnra ra wa. Tó bá fẹ́ clear fúnra rẹ̀, price ọ̀tọ̀. Tó bá fẹ́ ká kàn gbé wá fún un nílé, 11 million ni. Wọ́n máa gbé wá já sí yàrá, wọ́n máa já sílé ẹ̀. But tó bá fẹ́ gbà á, tó bá fẹ́ fún wa lówó yí pé ó máa clear fúnra rẹ̀, kó fún wa ní 9 million. Yes, ẹ ti rí, this is the car. You can forward it the way I forward it, kọ́ lè mọ̀ pé kò ń ṣe car tó ń ṣe ń mú, ó sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ ti rí VCR ẹ̀ nìyẹn. Ó ní DVD, ó ní VCR. Tó ọmọ bá wà nù mọ́tò, oh my God, three row seat ní, ó pé.
Area tòlótòló fẹ́ ṣe bí ọ̀kín o, ṣùgbọ́n kò láṣọ àránlé o. Alia tòlótòló fẹ́ ṣe bí ọ̀kín. Náà tòlótòló fẹ́ ṣe bí area tòlótòló fẹ́ ṣe bí ọ̀kín o, ṣùgbọ́n kò láṣọ àránlé o. Alia tòlótòló fẹ́ ṣe bí ọ̀kín. Náà.
See the engine. Untouchable. Never even wash anything. Never even wash the engine. Never do anything. I saw it come from that place. Untouchable.
Three seater. You never even wash the car, go say the car just come back. See the engine. Untouchable. Never even wash anything, never even wash the engine, never do anything. I saw it come from that place. Untouchable.